Wind down! Olóṣì ni ẹ́. Wá Àjọkẹ́, àbí kí lorúkọ ẹ? Kí ló dé tí o fẹ́ tú èékánná lẹ́yìn ọrùn ọkọ mi? Dandan ni kó bá ọkọ mi ṣe influencer ni. Wọ́n ní mi ò fẹ́ ẹ. Fi ọkọ mi sílẹ̀! Fi ọkọ mi sílẹ̀!
Madam, tó kúrò lọ́ọ̀ mà ní sùúrù. Bí ṣe pariwo yóò dá mi lọ́kọ yín. Ta ló kọ yín? Bóyá ẹ ti ṣèyàn mú, because mi ò understand nǹkan tẹ̀ ń sọ.
Mi ò understand nǹkan tí ń sọ. Ò ń pretend àbí? O ò mọ Mr. Kọ́láwọlé. Tí bá tún rí yẹ, tí bá tún rí yẹ ní sàkání ọkọ mi àbí ní ọ́fíìsì ọkọ mi, dẹ̀pọ̀dẹ́pọ̀ pọ̀ ń ṣe influencer, wàá rí nǹkan tí mo máa fojú ẹ̀ rí. Fi ọkọ mi lọ́rùn sílẹ̀, mi ò fẹ́ fún influencer fọkọ mi. Mi ò fẹ́ pọ́n gbọ́dọ̀ kúrò lọ́nà. Àbí kí n tiẹ̀ bá mọ́tò ẹ̀jẹ̀ gan ní kí n tiẹ̀ bá ṣí ẹ̀ dànù àbó ló ṣì lélẹ̀.
Láti ẹ̀dá lóhùn, bíbí.
Ayọ̀délé.
Ẹ káàbọ̀ sá. Mo kí yín.
Ẹjọ́ kẹkẹkẹkẹ gbé kan. Ó bẹ̀rẹ̀ sí ní wùwà bí bẹ́ni tí ó wá láti ilé rẹ̀. Ó ń dáyàn lọ́nà. Gbá ló di bandit. Ẹ́ tó bẹ̀rẹ̀ sí ní dáyàn lọ́nà. Tó ń wùwà rádaràda, tó ń búyàn, tó ń sọ̀rọ̀ síyàn. Kí lọ́mọ Àjọkẹ́ yẹn, kí ló ṣe fún ẹ?
Kọ́lá.
Yes.
Jọ nítorí Ọlọ́run, torí pé ọmọ yẹn fẹ́ jó mi sùn ẹ́. Ìwọ wọnú lé wá, ó pè mí ní bandit. Tí wọ́n bá ti ní pé òní wọ́n ní kínkún fún mi, èmi gan mi ò ní gbà láàbọ̀ fún ẹ. Ojú kòkòrò tó wà lójú ẹ yẹn, mo máa bẹ ẹjọ́ dànù. Gbogbo ìdánù tó wà lójú ẹ, ṣìnà tó jẹ́ lábẹ́ ẹ yẹn, ṣìnà tó bá yẹ jẹ́. Mo mọ̀ ẹ́ kó tó lè pè yàn ní baby Kọ́lá àjọmọ́ra wa. Baby goes a long way. Baby is not a small word to you. Àjọmọ́ ni.
Mo ti wo fúnra rẹ mọ̀ wípé girl yìí ó influence fún mi ni.
Mo ti di influencer. Ó mọ̀ ni mo ti dá ring light.
Jọ àwọn òun ló fẹ́ máa influence?
Àwọn èèyàn bíi tèmi ni. Òun ìwọ kò sókè lówó, òun ni ẹlẹ́yìn ẹ̀. Mo ti ṣe rìhásà kó tó dé ni. Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n tó ṣe ń ṣe bí ọmọ aláta báyìí? Kí ni gbogbo rádaràda tó ń ṣe? Wáyé tó kàn lè calm, kó kàn ní sùúrù, kó ara ẹ balẹ̀.
Ó ti ń jẹ́ kó máa rí mi bí ọmọ aláta, mo dára ẹ gbà mí ọ́.
Kí ni ìtumọ̀ gbogbo Kí ni ìtumọ̀ gbogbo?
Adé ṣú ẹ ní ọmọ aláta ẹ